Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. Àwọn bàbá wa ní ẹ ti mọ̀ wípé gbogbo ìgbòkègbodò wa jákèjádò
Mo lọ sókun, mo pàdé olúwẹ̀, ó ní ìwà gbàfẹ́, ọ̀rọ̀ ife funfun kọ́ ló ń ṣe mí.
adúláwọ̀ náà ní pé kí Tí a fi wà pẹ̀lú àwọn bàbá wa.
Mo lọ sódò, mo pàdé olúodò, ó ní ìwà gbẹ̀jà, ọ̀rọ̀ ẹja kọ́ ló ń ṣe mí.
Fún ẹgbẹ́ wa.
Mo bá wọn lọ sójúde ọjà, mo pàdé ìyálóde ọjà. Ìyálóde ní kémi wá gbọmọ pupa, ọ̀rọ̀ ọmọ kan ló ń ṣe mí. Mo bá wọn dúdé lọ́ba lọ́ba, wọ́n ní kí wọ́n gbalẹ̀, kí wọ́n balẹ̀, kí wọ́n gbàdé adé ọlọ́ba, ọ̀rọ̀ adé ọba kọ́ ló ń ṣe mí. Lọ́rùn mi làbá pàrókò ránṣẹ́ sí mi, ẹ̀rí kí ló ṣẹlẹ̀ o? Mo ní ìbàmíyé ọ̀rọ̀ mi là bàbá Ifá asọ̀rọ̀ dayọ̀.
Àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá
Yé bó bá pa lọ́mọ aráyé
tí wọ́n lọ́tùn lósì bí ètò ààbò.
Bó bá ọ bù ú lẹ́sẹ̀ lọ́mọ aráyé o. Bó tètè làláyé kọ́ mú ẹ̀mú lọ́mọ aráyé o. Ojú làtọ̀ nílé ayé kọ́ bá ẹ ṣe láì dé lọ́mọ aráyé o. Ènìyàn bí àparò lọ́mọ aráyé fẹ́ o. Ènìyàn bí àparò lọ́mọ aráyé wá. Ènìyàn bí àparò lọ́mọ aráyé fẹ́ o. Aṣọ ìlú sábà pọ́n bí àparò lọ́mọ aráyé wá.
Ẹni ọkọ̀ òun ètò àpàdà sílé. Ilé ayé lọ́jà ọ̀run ṣáà nílé o. Òṣìṣẹ́ láàárọ̀, òṣìṣẹ́ lọ́sàn-án, àlọ́sìn nílé o. Ẹ̀yin ayé kan ṣe dáadáa kẹ́ tó padà sílé o.
Ọ̀rọ̀ ẹni pagún kan kì í kádùn, ẹni pàkàlàmàgbò kì í kaṣù. Akúnlẹ̀ ayọ̀pín lọ́rùn òwe ẹni tó ṣe lójú kan gbogbo wa. Ọmọdé burúkú ó bójú ẹ̀yìn, ọjọ́ kan kọ́ ló ń wéré ń parí. Apalára ìgúnpá nìkan, ìyá rẹ̀ ló kú ẹ̀rọ kí bàbá lẹ́sìn nínú ẹgbẹ̀fà. Mo sọ fún ẹ kó gbójúlé wọn ṣe lè tẹ́tàn, òtítọ́ ni mo bá ọ sọ yín. Ẹ má ṣe gbàgbé kádàrá làkúnlẹ̀yàn, akúnlẹ̀yàn làdáyébá o.